Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí tí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí TikTok. Lórí ti YouTube, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Alex Iwobi ló ti ṣe ìlérí pé láti gba ife ẹ̀yẹ ìdíje AFCON ní àfojúsùn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní orílẹ̀-èdè Ivory Coast. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa fi igagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè 24 láti mú ipò kíní níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lọ́dún yìí. Alex Iwobi sọ di mímọ̀ pé àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mọ̀ dájú pé ojúlówó àwọn agbábọ́ọ̀lù ni àwọn ti kó jọpọ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà, ọkàn àwọn balẹ̀ pé àwọn yóò lọ jìnnà níbi ìdíje AFCON lórílẹ̀‐èdè Ivory Coast àti pé àwọn ti ṣe ìlérí láti mú oríyìn wá fún orílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú ìdíje náà. Lákòótán, Alex Iwobi, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ló ti gbé oríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún ọ̀nà tí wọ́n fi ń ṣe ìpalẹ̀mọ́ àti ìgbáradì ṣáájú ìdíje AFCON níbàámu ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí wọn yóò máa gbá lónìí ọjọ́ ajé Monday láti gbáradì dáradára fún ìdíje AFCON tí yóò máa bẹ̀rẹ̀ lópin ọ̀sẹ̀ tí a wà yìí. Ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa gbìnàyà lópin ọ̀sẹ̀ yìí, ìròyìn ti sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea-Bissau àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco ni wọ́n ti balẹ̀ lọ́jọ́ àìkú Sunday àná sórílẹ̀-èdè Ivory Coast fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún yìí. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n kéde ìgbésẹ̀ náà nípasẹ̀ ojú òpó ayélujára abẹ́yẹfò Twitter X báyìí lọ́jọ́ àìkú Sunday àná pé àwọn orílẹ̀-èdè méjì náà ló ti kọ́kọ́ dé sórílẹ̀-èdè Ivory Coast láàrin àwọn orílẹ̀-èdè 24 tí wọ́n yóò máa kópa níbi ìdíje AFCON lórílẹ̀-èdè Ivory Coast bẹ̀rẹ̀ nínú oṣù yìí. Lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea-Bissau ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú àmì ayò 6-2. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea-Bissau ló ti kó pọ̀ sínú ìsọ̀rí A pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Equatorial Guinea àti orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast láti jọ máa fi igagbága pọ̀. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Rafael Nadal ló ti fà sẹ́yìn níbi ìdíje Australian Open látàrí ìfarapa tó ní lẹ́yìn ọ̀sẹ̀ kan tó padà dé láti bí ìrìn-àjò ìfarapa tó la iṣẹ́ abẹ lọ, èyí tó dá jókòó fún ọdún kan. Bí ẹ kò bá gbàgbé pé níbi ìdíje Australian Open yìí ló ti kópa gbẹ̀yìn lọ́dún 2023 kí ìfarapa náà tó dé bá. Rafael Nadal, ẹni ọdún 37, ni ó kéde ìpadà rẹ̀ níbi ìdíje Brisbane kó tó wá sí ibi ìdíje Australian Open níbi tó ti jáwé olúborí nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó wá pàdánù sọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ Jordan Thompson ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final kó tó wá fà sẹ́yìn níbàámu ìfarapa tó ní lọ́jọ́ àìkú Sunday àná. Rafael Nadal, ọmọ orílẹ̀-èdè Spain, ló ti wá fi ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X rẹ̀ báyìí pé òun bí òun ṣe já kúrò níbi ìdíje Australian Open, níbi ìgbésẹ̀ tó kàn ní pé kí òun tẹ ọkọ̀ létí láti lọ sí orílẹ̀-èdè Spain láti lọ yọjú sí dókítà rẹ̀ fún ìgbésẹ̀ ìtọ́jú tó kàn nípa ti ìfarapa náà.
Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mikel Arteta, ló ti ń ṣe iyèméjì pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù Arsenal ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tuntun wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lásìkò ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù ti oṣù kínní ọdún yìí, níbàámu bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lánàá ọjọ́ Àìkú Sunday. Akọ́nimọ̀ọ́gbá Mikel Arteta, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool fi ọwọ́ òsì júwe lé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kúrò níbi ìdíje ife ẹ̀yẹ FA Cup lọ́jọ́ Àìkú Sunday àná pẹ̀lú àmì ayò 2-0 lórí pápá ìṣeré Emirates. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti òkè délẹ̀, ìgbésẹ̀ yìí ló mú kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal máa pè fún ríra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Lákòótán, Mikel Arteta sọ di mímọ̀ pé òun kò tí mọ̀ dájú bóyá ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò máa ra agbábọ́ọ̀lù tuntun nínú oṣù kìíní ọdún yìí lásìkò ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù ti oṣù kìíní, ṣùgbọ́n ohun tí òun mọ̀ dájú ni pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n nílò agbábọ́ọ̀lù atamátàsé ọwọ́ iwájú láti máa rí ọwọ́ mú níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti ń ṣe ìpalẹ̀mọ́ láti jọ̀wọ́ agbábọ́ọ̀lù kan sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace láti ra agbábọ́ọ̀lù Michael Olise wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú oṣù kìíní yìí lásìkò ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù ní àgbáyé. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti ń fi ojú ẹ̀gbẹ́ wo agbábọ́ọ̀lù náà láti ọjọ́ pípẹ́. Ìròyìn sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace, Aaron Wan-Bissaka, ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti ń wòye láti fà kalẹ̀ pẹ̀lú àfikún owó láti ra agbábọ́ọ̀lù Michael Olise látinú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní oṣù yìí. Ṣáájú ní ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti ra agbábọ́ọ̀lù Aaron Wan-Bissaka, ṣùgbọ́n wọ́n pẹ̀yìndà látàrí owó rọ̀gbọ̀rọ̀gbò tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United gbé lé agbábọ́ọ̀lù náà lórí fún ikọ̀ agbábọ́ọ̀lù tó bá nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.